Ìpìlẹ̀ náà dáa. Solar Distinct Group of Schools. Ẹ̀yẹ́ pọ̀ ní gbólóòótọ́ kọ́lọ́hún tó gba di ẹ̀yẹ fọ́kìn. Ilé ẹ̀kọ́ tó ta gbogbo àwọn ẹlẹgbẹ́ rẹ̀ yọ. Bó jẹ́ ti ká kọ́mọ lẹ́kọ̀ọ́ ìwé àtìmọ́ Ọlọ́run. Solar Distinct Group of Schools. Wọ́n wà lágbègbè tó dára tó sì dún kàwé fáwọn ọmọ. Àwọn olùkọ́ tó nímọ̀ kíkún ìní wọ́n kọ́ mọ́ ń bẹ̀. Laboratories wọn lẹ́lẹ́gbẹ́ àti ICT center. Ẹ̀yin òbí àtàlágbàtọ́ tọ́jú ọ̀la àwọn ọmọ jẹ lógún. Solar Distinct Group of Schools. Ìníkẹ́ máa máwọn ọmọ yín bọ̀. Àní nursery, primary àti college. Solar Distinct Group of Schools. Wọ́n wà ládojúkọ Crown Royal Hotel, Abiola Way, Abẹ́òkúta. Telephone 07061807087, 07061807087 tàbí 08034386383. Solar Distinct Group of Schools, pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run la fi ń káwọn ọmọ wa.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا، ثم الصلاة والسلام على خير من ألك الله سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين. أما بعد، A dá ọpẹ́ fún Ọlọ́run. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba, ọba tó sàlùkùránì rẹ̀ kalẹ̀ fẹ́rùsìn rẹ̀, tó wá ṣe sísọ kalẹ̀ ní ìpele ní ìpele. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba lórí eléyìí. Ìkẹ́ tí ò lópin kó lọ bá ẹni tó fi ń dáa jùlọ nínú ẹ̀dá tó lù ọba mi adẹ́dáadáa, èyí tí ń ṣe Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kíkẹ́ náà máa dórí ànábì nìkan, ará ilé ànábì, àwọn sàábí, àwọn tàbíyìn tàbíyìn ni wallahu wa nasirahu. Lábẹ́kúrẹ́ àwọn àfáwà náà tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa lọ bá gbọ́n tí wọ́n ti lọ, gbọ́n tó ti wà láyé dáadáa táyé, Olúwa jọ̀ọ́ má ṣàbá ṣe fún wọn. Ètò tí ó dé sí amóhùnmáwòrán yín ti iléeṣẹ́ tẹlifíṣàn wa SDTV tẹlifíṣàn, ètò Dawatul Haq tí a mọ̀ sí ìpè òdodo tí máa wáyé ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ. Tèmi náà ní ṣan aláì má wáyé. Èyí tí ó máa jákòsọ wa lónìí, òun náà ni oríire ńlá ni tó ló wá fún ara àlùmọ́ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Kí ni oríire náà? Òun náà ni oṣù àpọ́nlé ni, oṣù yọ ẹ̀ṣẹ̀ yọ ẹ̀ṣẹ̀, oṣù Ramadan tó ló wá bẹ̀ ṣe àpọ́nlé fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Olúwa tó fi ṣe àpọ́nlé fún àlùmọ́ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Bó ti jẹ́ pé Ramadan yìí náà kànlẹ̀kùn gbọ̀ngbọ̀n tó ń súnmọ́ wa, ẹ̀yọ́ ọmọ ìyá mi nínú ẹ̀sìn, ta lolúwa pè dá sọ́rọ̀? Ta lolúwa ní kó gbà rẹ̀ gan ni? Ta lolúwa pè dá sọ́rọ̀? Iná ni ó máa jẹ́ ìpalẹ̀mọ́ wa. Tólúwa bá pè wá dá sọ́rọ̀, wọn náà ó rí. Ẹni tó sì ń sọ̀rọ̀, tólúwa bá pè, òun náà ó rí. Olúwa ní kí á gbààwẹ̀ láti lè fi ráàánú lọ́dọ̀ Ọlọ́run. Olúwa ní kí á gbààwẹ̀ láti lè fi ṣoríire ayé àtàlùkìyámọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Táwa lolúwa ní kó gbààwẹ̀ náà bí? Tólúwa bá fẹ́ bá wa sọ̀rọ̀, torí ọba ọ̀jọ̀gbọ́n lolúwa, Olúwa máa pè wá, ẹni tójú ọ̀rọ̀ bá dojú ọ̀rọ̀ kọ ńbò mí. Olúwa ní ya ayyuhal kafirun, ya ayyuhal munafiqun. Olúwa máa ń pè wá bẹ́ẹ̀ lóríṣiríṣi. Àmọ́ ṣáàgbà tó Olúwa fẹ́ pè wá sí dásọ̀rọ̀ àwẹ̀, ba'da a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Olúwa ní ya ayyuhal ladina amanu. Olúwa ní mo pè ẹ̀yin olùgbàgbọ́ òdodo, kutiba alaykum siyam kama kutiba alal ladina min qablikum la'allakum ta'taqun. Sadaqallahu al-azim. Olúwa ní nígbà tó di ọ̀rọ̀ àwẹ̀, Olúwa ní ya ayyuhal ladina amanu. Olúwa ní mo pè ẹ̀yin tí ẹ gbàgbọ́ lódodo. Ta ló olùgbàgbọ́ òdodo? Àwọn tó Olúwa ń pè láti ní kó gbààwẹ̀ lọ́wọ́n tó jẹ́ olùgbàgbọ́ òdodo. Ǹjẹ́ wọ́n tó ń gbọ́ mi bí ṣólùgbàgbọ́ òdodo ni ẹ́? Ǹjẹ́ mi tí mo ń sọ bí ṣólùgbàgbọ́ òdodo ni mí? Ẹni tí máa jẹ́ olùgbàgbọ́ òdodo, Òun náà ẹni tó nígbàgbọ́ nínú ọ̀kan ṣoṣo Ọlọ́run, tí iye rẹ̀ ò yẹ̀, tẹ́mi rẹ̀ ò sì yẹ̀ lórí ìgbàgbọ́ pé ọ̀kan ṣoṣo lọ́lọ́run. Látòkè àti sàlẹ̀ kò nígbàgbọ́ lórí nǹkan míì lẹ́yìn Ọlọ́run ọba àlekè ọlá. Irú wọn ò ní bá wọn boríṣẹ́ ọjà, kò ní bá wọn bẹ eégún lé. Kódà nínáwó fún wọn tàbí fún wọn lówó láti fi ṣe òòṣà alẹ́, kò ní bá wọn ṣe. Olúwa ẹni bẹ́ẹ̀ ò sì ní nígbàgbọ́ wípé Ọlọ́run tiwa mẹ́ta ni tàbí mẹ́rin ni. Yóò nígbàgbọ́ wípé ọ̀kan ṣoṣo lọ́lọ́run. Ìjẹ́rìí pé ashhadu alla ilaha illallah, ìjẹ́rìí pé ọ̀kan ṣoṣo lọ́lọ́run, ọba adẹ́dá, ọba tó dá gbogbo nǹkan pátápátá. Tí yàn bá ní jẹ́rìí débẹ̀ dọ́kàn, Olúwa ní òun lolùgbàgbọ́ òdodo. Òun ẹni tó ń pè dá sọ̀rọ̀ pé kó gbá àwẹ̀ fún òun Ọlọ́run. Ẹni tó jẹ́ olùgbàgbọ́ òdodo á jẹ́ni tí ń pòfin Ọlọ́run látẹni tó ń kí wákàtí márùn-ún rẹ̀ pé Olúwa pa wá láṣẹ pé ká kírun fún òun Ọlọ́run. Àwọn tóun torí rẹ̀ dá wa sáyé náà ní ìbáàdà sọ́dọ̀ òun Ọlọ́run. Ǹjẹ́ ṣé mi ṣe ìbáàdà mi bí ṣíwọ́ náà ṣe ìbáàdà rẹ̀ bí? Ìwọ tí ìrun ẹ̀ bá tí ì máa pé olóòtí ìpè ẹ̀dá sọ̀rọ̀, àkókò sì wà láti tún àníyàn rẹ̀ pa kí wákàtí márùn rẹ̀ máa pé láti pòfin Ọlọ́run mọ́ lórí eléyìí. Àwa tó lúwa ló ń pè dá sọ̀rọ̀ láti gba àwẹ̀ nìyí. Àwẹ̀ kì í ṣe fún gbogbo èèyàn. Olúwo sọ pé yá ayúwa nọ́ọ̀sì, Olúwa ní yá ayúwa lẹ́dínà àmọ́nù, Olúwa náà tí ẹ nígbàgbọ́ nínú mi Ọlọ́run mo ní kẹ́ gba àwẹ̀. Ìwọ tí gbàgbọ́ rẹ ò bá tí ì débẹ̀, àkókò sì wà síwájú kí Ramadan tó dé kó o tún gbàgbọ́ rẹ ṣe láti ká tó bọ́ sínú àsìkò Ramadan. Nígbàgbọ́ dámúrè ní pé o ò ní sí nǹkan míì mọ́ lẹ́yìn Ọlọ́run. Tí ó bá ti nígbàgbọ́ eléyìí, wá nígbàgbọ́ wípé ojúṣe sọ́lọ́run náà ni pé akíìmù zalata lè zikiri, kí n kírun fún Ọlọ́run láti máa fi rántí Ọlọ́run pé kó lè mọ̀ wípé ọ̀kan ṣoṣo lọ́lọ́run tóun náà ti nígbàgbọ́ sí. Tó bá ti ṣe eléyìí, Olúwa ní ayọ̀ alladhina amanu, mo pè ẹ́, kutiba alaykum siyam, mo pè ẹ́ kò dá sọ́rọ̀ àwẹ̀ kó gba àwẹ̀. Olúwa náà àwẹ̀ tí mo ní kẹ́ gbà yìí kì í ṣe àkọ́kọ́, kì í ṣe ìlà àkọ́kọ́ gbígbà àwẹ̀. Kama kutiba ala alladhina min qablikum, àwọn tó síwájú yìí mo ní kí wọ́n gbà àwẹ̀ náà. Kí ni a fẹ́ jẹ lérè tó Olúwa fi ní ká gbà àwẹ̀? Kí lolúwa ní ìdí lọ́dọ̀ wa tó ṣe ní ká gbà àwẹ̀ bí? Olúwa ní torí tí mo nídìí lọ́dọ̀ yín ni pé la'allakum tattaqun, kẹ́ ẹ bá lè fi páyè mi Ọlọ́run. Ìpáyà ni gbogbo ẹni tí ìbá ti ń ṣojúṣe rẹ̀ sọ́dọ̀ Ọlọ́run kò nípayà Ọlọ́run. Ó gbàgbé ìpìlẹ̀, ó gbàgbé ìpìlẹ̀, ó gbàgbé ìpìlẹ̀ àdéhùn àkọ́kọ́ tó ṣe fún Ọlọ́run pé iyyaka na'budu wa iyyaka nasta'in. Ìwọ Olúwa, ìwọ nìkan ní màá sìn, kódà ọ̀dọ̀ rẹ nìkan ní màá wá ràn lọ́wọ́ wá. Olúwa ní la'allakum tattaqun, Olúwa nítorí kẹ́ ẹ lè páyè mi Ọlọ́run ni. Ilé ẹ̀kọ́ ni àwẹ̀ tá a fẹ́ lọ, a fẹ́ lọ kẹ́kọ̀ọ́ oṣù kan bá ṣe oṣù 11 tó kù nínú ìgbésí ayé wa. Ìpáyà Ọlọ́run, Olúwa ní ìpáyà Ọlọ́run tá a fẹ́ rí nínú àwẹ̀ láti wá fi lọ lóṣù 11 tó kù nínú ayé wa tá a fi lè ra àánú gbà lọ́dọ̀ Ọlọ́run. Kí ni ìpáyà Ọlọ́run? Máa ṣe Ọlọ́run. Gbogbo tó bá sì ń jí ṣìnà ṣe, ìpáyà Ọlọ́run ò tí ì tó. Gbogbo tó bá sì ń jí ọtí mu, ìpáyà Ọlọ́run ò tí ì tó. Gbogbo tí wákàtí márùn rẹ̀ ò tí ì pé, ìpáyà Ọlọ́run ò tí ì tó nínú ayé ẹ̀. Gbogbo tí ó sì ń purọ́, ìpáyà Ọlọ́run ò tí ì tó nínú ayé ẹ̀. Gbogbo eléyìí ni Ramadan wa kọ́ wa, la'allakum tattaqun, láti lè fi jèrè lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn, bá a ṣe ń palẹ̀ mọ́ láti wọnú Ramadan, ẹ jẹ́ á palẹ̀ mọ́ ìgbàgbọ́ wa lọ sọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ á palẹ̀ mọ́ tákùwà sọ́dọ̀ Ọlọ́run. Tí gbogbo ẹni tó bá ní tákùwà ni yóò padà jèrè. Àfọ́ ọ̀jọ̀gbọ́n ó jẹ́ kó yí wáyé pé khairu zanahi taqwa Allahi fa'atakihi. Àfáà ní iṣẹ́ tó lóore jù tọ́mọ ẹ̀dá lè ṣe, òun náà níṣẹ́ bẹ̀rù Ọlọ́run, ìpáyà Ọlọ́run. Ọ̀jọ̀gbọ́n ní fa'atakihi, ìpáyà Ọlọ́run. Jọmọ́, ìpáyà Ọlọ́run tá a fẹ́ lọ kọ́ nínú àwẹ̀, ẹ má jẹ́ kó jẹ́ ní oṣù kan ṣo yìí, torí gbogbo wa náà la mọ ohun tó dáa, a sì mọ ohun tí ò dáa. Nǹkan méjì tí Ramadan ń béèrè lọ́dọ̀ wa nìyí, wípé ẹ̀mí wa, ṣé gbàgbọ́ wa dúró, ṣé olùgbàgbọ́ ni wá sọ́dọ̀ Ọlọ́run. Tí gbàgbọ́ wa bá wá dúró, Olúwa ní mọ́ńdàlá, mo pè yín kó gba àwẹ̀.
Lẹ́yìn eléyìí, mo tí mo ṣe ní kẹ́ ẹ gbà rẹ̀ làálàkùn tààtàkùn pẹ̀lú payà Ọlọ́run ni, kẹ́ ẹ fi payà Ọlọ́run sí. Ẹ̀mọ̀ ìyá mi tẹ́ fẹ́ gbà rẹ̀, gbogbo alámọ̀ tó ń jẹ́ payà Ọlọ́run. Ìwọ náà mọ ohun tó ń ṣe lọ́wọ́, o mọ ohun tó ń ṣe tó fẹ́ kíyàn bá ẹ, o mọ ohun tó ń ṣe tó fẹ́ kíyàn bá ẹ ń bẹ̀. Ṣé dáadáa ń tọwọ́ rẹ̀ jáde bí? Ṣé òdodo ń tọwọ́ rẹ̀ jáde bí? Gbogbo eléyìí lolúwa rùn kó àyà la gbọ́dọ̀ palẹ̀ rẹ̀ mọ́ síwájú ká tó wọnú Ramadan. Tá bá lè wọnú Ramadan, a lè mọ̀ pé ṣe 11 tó kù àmọ́ wá ṣe ló ń gbèsè ayé wa. Àbí Ọlọ́run, ètò àbára wa sọ lónìí kọlọ́njọ́ ṣe wá láǹfààní láyé bí àti lálùkì àmọ́. Ètò tí yẹn ń gbọ́ òun náà ni ètò Dawatul Haq, ìpè òdodo, tó ń wáyé látọ̀dọ̀ ọmọ ìyá Alhaji wa Abdulrasheed Munirudeen ní ojú amóhùnmáwòrán tẹlifíṣàn wa SD Television ní Abiola wimbi. Abẹ́ Ọlọ́run, ètò iléeṣẹ́ wa náà, Ọlọ́run má jẹ́ owó láéláé, má jẹ́ ó dàrú. Gbogbo wọn tí wọ́n ń kún lọ́wọ́, Ọlọ́run má sábà kún wọn lọ́wọ́, Ọlọ́run má sábà gbàdúrà wọn. Ẹnjìníà wa náà, Olúwa dákun jọ̀ọ́, ọmọ ọ̀dọ́ ní Ọlọ́run bá àdàlágbà àṣeyọrí ayé àlàkìyàmù, Ọlọ́run má sábà fún. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu.